Ta ni ọ́? Níbo ló ti ń bọ̀? Kí ló ṣe ọ́? Fátúndé! Fátúndé! Fátúndé!
Bàbá.
Kínú?
Mo lè ti rí.
Lójú rẹ sọ̀hún. Àkókò tí wọ́n ń béèrè béèrè kan lélẹ́yìí. Mójútó ọmọbìnrin dáadáa. Mọ̀ ń bọ̀ nísìnyí kó mójútó.
Mo ní bàbá ti rí. Ṣé òkú ni àbí? Kí ni bàbá ti ṣe irú ilé yìí báyìí? Mo ní bàbá mi ti rí.
Agúdẹ o! Agúdẹ o! Agúdẹ o! Agúdẹgúdẹ! Agúdẹgúdẹ! Ẹ̀yin tó ń bá mi ṣiṣẹ́ nígbà wáṣẹ̀, ẹ̀yin tó ń bá bàbá mi ṣiṣẹ́, Ifá rọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá, Ifá tó o bá rọ kókó dé, Ọ̀rúnmìlà tó o bá rọ̀ sàkó bọ̀, onílé yìí wọ̀dà, ọlọ́gbà yìí dàgbà yé mi ká, iná gbági tútù mú, mo jí mo mú àwọn ogun bọnu, mo fogun bí lọ́nà ògùn lórí ọ̀rọ̀, oríta bá ń gbẹ̀jáde ru, òdomudomu kí dòdò, ìjí mẹ́rin ní bàbá ọbọ, òru ní bàbá gbẹdọgbẹdọ, aláàárẹ̀ tí mo gbé wọlé yìí kò gbọ́dọ̀ kú, ó yá, sẹ́pọ̀ ni wọ́n lò mọ̀ mọ̀, ẹ sọ̀rọ̀. Gbọ̀ngàn náà dúró de kú o, gbọ̀ngàn náà dúró de kú, gbọ̀ngàn náà dúró de kú. Mo fẹ́ kó o sáré tẹ̀tẹ̀ wá sọmọ pé nígbà tí ojú ń pọ́n gún níjọ́ kìíní àná, ìwọ ló ṣàgèdè fún gún tójú òfin pọ́n igun mọ́. Nígbà tí ojú ń pọ́n ẹsẹ̀, ìwọ ló ṣàgèdè fẹ́sẹ̀ tójú òfin pọ́n ẹsẹ̀ mọ́.
Bàbá mi!
Kí ló ṣẹlẹ̀? Ẹ́ Kí n tún nù?
Bàbá mi!
Kí nù?
Kí nù?
Kí ló ṣe? Kí ló ṣe?
Ó ti dákẹ́, ó ti dákẹ́ o.
Ọmọbìnrin!
Ó ti dákẹ́ o.
Ọmọbìnrin! Ọyẹ́ mú ọyẹ́ ò sára, ìrísẹ̀ ìrì òsàmẹ̀mọ̀ ìlókè, akọ àparò ló gbé lórí sánsánsán, ńlọdún fún ọlọ́fin ajéwèkún, ìjọ tọmọ rẹ̀ fẹ́ kú, ọlọ́mọ mi yóò ní kú, ó ní yóò pẹ́ láyé kan ní kẹsẹ̀. Ọmọbìnrin yìí, mo sì morúkọ rẹ o, ọmọbìnrin yìí.
Bàbá, wàhálà lélẹ́yìí.
Àbábíyá kànú.
Níbo lẹ ti rí? Níbo?
Kí ni mo sọ fáwọn ọlọ́pàá? Ǹjẹ́ ọ̀sẹ̀ lè sí mi? Wà léèyàn kú sílé Fágbèmí. Ọmọ yìí tọ́wọ́ ní kọlà kú. Yìí ti rí. Èmi ń Fágbèmí.
Kí ni ká ṣe báyìí?
Mo ń bọ̀.
Kí ni kèrè? Ó ṣàn gbádùn.
Orí àmọ́ náà ló fi ń pa láàyè.
Ẹ òun náà ni.
Ara rẹ̀ ó yá, àwọn onílẹ̀ ní ara rẹ̀ ó yá. Ifá rọ̀ wá, Ọ̀rúnmìlà rọ̀ wá, ìwọ láwo èmi lọ̀gbẹ̀rẹ̀ ọmọ ọwọ́ ìkú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀, orí rogún orí kógún, mo jí lógún mo rogún ewé, mo jí lọ́gbọ̀n mo rọgbọ̀n oògùn tàjòbọ̀, mo jí gàtà mo rìn gàtà mo rìn gàtàgàtà wọ́n gbọ́ ẹlẹ́ta òkò níbi tó ọmọ ọwọ́ ò ti gbọ́dọ̀ kú. Ọmọ ọwọ́ rẹ̀ ò ní kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ìkú lójú ẹsẹ̀ ò ní kú o, ọkàn rẹ̀ ó balẹ̀, ó padà ó fi ẹsẹ̀ rẹ̀ ó fi rìn jáde nínú ilé yìí ni, ara rẹ̀ ó yá, ara rẹ̀ ó yá o, ara rẹ̀ ó yá. Ọ̀tá gbàǹtagbà, ọ̀tá gbàǹtagbà ńlọdẹ ìta gbangba tó tì gbangba, ó ní kí ló ní ìta gbangba fẹ́ ṣe, nítorí ìta gbangba lè ṣe pọ̀ ní tí wọ́n dánwò láàrin yìí yóò padà dìde sí ó fẹsẹ̀ rẹ̀ rìn. Ẹ̀yin tó nílẹ̀ yìí, ìtí mo wí lónìí, ẹ jẹ́ ká rọ̀rọ̀ mọ̀, torí bẹ́ẹ̀ yín iwájú bá jẹ́ran tòrìgì àgbà, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́lẹ̀ àdègún.
Commander Dayo. Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́ gidi gan ni. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Thank you very much. Ẹ ṣé gidi gan fún gbogbo effort yín àti gbogbo support tẹ̀ ń fún mi látìgbà tí mo ti dé. Gbogbo ẹ̀ pátápátá ni mo rí o. Ṣé rí, Ọlọ́run ọba nìkan lọ́ba ẹlẹ́san. Kò sí nǹkan tí mo lè ṣe ju kí n dúpẹ́ lọ. Mo wá ń gbà ládùúrà yìí pé gbogbo nǹkan tí ẹ̀yin náà fẹ́ ní dáadáa, Ọlọ́run á bá mi ṣe fún yín.
Àmín mà.
Ọlọ́run á dẹ̀ bá mi san yín lẹ́san rẹ̀.
Àmín.
Thank you very much. I really appreciate you.
Madam, ẹ ṣé gan ni. Mi ò believe pé ó yẹ kẹ́ dúpẹ́ tó tó yìí. Nítorí pé Yorùbá bọ̀, wọ́n pòwe, wọ́n ní igi kan ṣoṣo kò lè dá igbó ṣe.
Yeah, that's true.
Èyí tí ó bá sí pé support ẹ̀yin náà, mi ò believe pé a máa ti go far débi tá a dé yìí. And mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run túbọ̀ mú ìjọ.
Àmín.
Concerning crime, as long as ó bá yẹn pé láti curb crime, I will always give my support at any time. Tí ò ní sú mi, tí ó dẹ̀ ní rẹ̀ mi.
I trust you. I trust you for that.
Thank you, ma.
Ẹ má jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Àwọn operations tí ẹ lọ fún lánàá, mo need the report gbogbo ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé file yẹn wá sórí table mi. I need to work on them.
I will do that.
All right, Thank you very much.
Right away, ma.
Aláìsàn tí ó bá jẹun, báwo lára ẹ̀ ṣe fẹ́ yá? Kú tiẹ̀ jẹ díẹ̀. Yanu mélòó wá ní gbogbo ra? Ṣáà a máa ṣe nǹkan báyìí o, ẹ́? Àbí kí la fẹ́ ṣe báyìí? Àbí ṣé torí kíní tí bàbá gbé sí lọ́rùn ni ò jẹ́ kó jẹun ni? Ṣé kíní kí bàbá gbé kúrò? Ẹ́ kò dáhùn. Ẹ kí la fẹ́ ṣe báyìí? Jẹ díẹ̀, jẹ díẹ̀. Ha. Ah, Ọlọ́run ṣáà ṣàánú wa báyìí ni. Ọlọ́run ṣàánú wa, Lédùà ṣàánú wa báyìí ni. Pẹ̀lẹ́. Dá, mo ní kí n pè yín pé fóònù yín ring náà ni.
Hello, Adéníkẹ́, ará òye, òye ọmọọba, ọmọọba òye mọ̀ọ́sùn, ọmọ wáwá kan là kọ́ba, wàwà kan là kíjòyè. Ọmọ bá rótógun sí rótógun, dùgbẹ̀dùgbẹ̀ dùgbẹ̀dùgbẹ̀ lárúkọ aláìgbọràn. Ayé tí wá rí tó ṣe báwọn, ó sì mọ̀ wípé ojú kan ẹ̀pà, ojú kan èrè ni ọ́. Èyí ti rí tí mo rí ọ, ó tó jọ́ mẹ́ta.
Daddy, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Àwọn iṣẹ́ tí mò ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta òun ni ò fún mi láyè láti wá yọjú sí yín. Àti pé gbogbo ìgbà tẹ́yin fi ń pè mí yẹn, òun ni wọ́n transfer mi wá sí Èkó níbí báyìí. So
Wọ́n gbé ọ láti ibì kan síbì kan.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, wọ́n ti gbé mi wá sẹ́kọ̀ọ́.
Ayọ̀ ló bá bọ̀ bẹ̀, ayọ̀ ló bá bọ̀ bẹ̀.
So gbogbo wàhálà yẹn òun ni ò jẹ́ kí n tiẹ̀ ráyè attend sí nǹkan kan. Gbogbo wàhálà yẹn ni mo ń bá kiri. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ̀kọ́ wá wáyè kọ́ wá rí mi. Mo fẹ́ kémi èrè àjọ fojú rí, ṣé o mọ̀ pé ojú kòrò kò gbọ́dọ̀ pa ojú kòrò jẹ?
Ẹ má worry, mo promise yín pé láìpẹ́ láì jìnnà, màá wá yọjú sí yín, ṣé ti gbọ́? And màá bá yín send owó díẹ̀ sí àkáǹtì yín.
Owó? Bẹ́ẹ̀ ni tọ̀dọ̀ rẹ rí. Mo ti mọ̀ pé nípa tówó, wọ́n send owó sí mi. Àmọ́ owó tún kọ́, kémi rẹ jọ fojú rinjú kí n rí àlàáfíà rẹ gangan mo fẹ́. Mo sì fẹ́ kọ́ wáyè tó sì wá rí mi. O ṣeun, o ṣeun, mo dúpẹ́ o. Ká lọ o, rè wá o.
All right, Daddy. Màá pè yín later.
Ǹlẹ́ ọmọdébìnrin yìí?
Abẹ́rẹ́ rí báyìí.
Bó o lára rẹ?
Ó ń ṣáà mí.
Fátúndé, kò sọ̀rọ̀ náà.
Ó ṣáà mí.
Èmi, ó sì ń mí. Yóò padà sọ̀rọ̀. Yóò padà sọ̀rọ̀.
Àwọn onílẹ̀ jẹ́ kó yé mi pé yóò padà sọ̀rọ̀.
Àṣẹ o.
Ewé kan mo tún fẹ́ lọ rèé já báyìí. Àá fi kún kínní àgbo.
Ẹ já o.
Ara rẹ̀ ó yá.
Kọ́lọ́run ṣàánú wa o.
Fọkàn rẹ balẹ̀, kò lè sí nǹkan kan. Ọmọdébìnrin, Ǹlẹ́ o.
Bàbá. Ẹ ṣeun.
Dákun, orúkọ rẹ ti ń jẹ́?
Orúkọ tèmi Àtilọ́lá ni.
Àtilọ́lá. Sórí lóòótọ́, awo kan kì í ṣòbéèrè, àmọ́ gbogbo béèrè béèrè ń ló fẹ́ díẹ̀ gbọ́. Ọmọ bíbí ìlú wo ni ọ́?
Ẹ ṣeun bàbá, àwọn ọmọ tí yín náà lálàánú.
Àṣẹ, àṣẹ.
Ọmọ bíbí ìlú Àkàbà ni mí.
Àkàbà, Àkàbà dènà, níbi tí gbogbo ọba alẹ̀ Yorùbá ti ń wárí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àkàbà nítòsí wa ní. Ẹ ìwọ àti talẹ̀ wájọ ń ṣe fàǹfà kó tó di pé mo wá gbé ọ níbi tí mo ti bá òun?
Àwọn orin nu, orin àwọn àgbàlagbà náà mọ́ fún wa lọ́wọ́ alẹ́ báyìí. Eléyìí dáa ju àwọn wọn kọ́nà táwọn ọmọ ìgbàlódé wọn ń jó sùn.
Dádì mi, kí lẹ rò lọ?
Àtìlọ́lá lọ sì já láyà.
Ẹ pẹ̀lẹ́. Tó ẹ wo nǹkan tèmi wá rí yín fún kò ju ọ̀rọ̀ exam WAEC tí mo fẹ́ kọ yìí lọ. Kí ní dẹ̀ ti fẹ́ close, báwo la ṣe fẹ́ rí owó ìbá mi? Ó sú èmi o.
Àtìlọ́lá.
Bá mi.
Wọ́n sá mọ̀ pé mi náà ń gbìyànjú ẹ̀. Èmi náà ń tiraka kí n lè sanwó léwe yìí. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run ó ṣe rọrùn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Só ní ìwájọ́ sùn?
Lè sùn o.
Àtilọ́lá.
Bá mi.
Wọ́n sá mọ̀ pé mi náà ń tiraka. Mọ́ mi kanlẹ̀ bá òun.
Ó yé mi bá mi. Ẹ pẹ̀lẹ́, ṣùgbọ́n mo mọ̀ pé Elédùà á pèsè fún yín. Ìyà tẹ̀dẹ̀ ń jẹ lórí wa kò ní já sásán lágbára Elédùà. Bá mi, mo mọ̀ pé ẹ̀ ń gbìyànjú. Ọlọ́run á ṣe ìyanu.
Àmín. Ọ ṣeun. Èmi náà ń gbìyànjú ẹ̀ ká tó rí Tuesday àbí?
Ah, bá mi, Tuesday.
Tuesday ọ̀sẹ̀ tí ń bọ̀, iṣẹ́ tá a ṣe kù, wọ́n fún wa ló pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ń yọ̀ fún ọnú ẹ̀ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
All right, Daddy.
Dákun lọ lè sùn.
Ó ti gbọ́, ẹ̀yin náà má pẹ́ wọlé o, ilẹ̀ ti ṣú jù. Ó dàárọ̀ bá mi.
Mo kàn ń gbatẹ́gùn ni.
Ó dáa.
Lọ lè sùn o.
Ó dáa bá mi.
Lọ sùn o.
Yes.
Ìyá Ṣẹ́gun.
Daddy Ṣẹ́gun.
Ibi ló wà.
Ẹ mọ̀ pé bí náà mo ti ń gbatẹ́gùn.
Ò bá ń yọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi pè mí sìn. Bàbá rẹ̀ mú. Ó náà ti ń sanwó wa.
Ọlọ́run ṣeun.
Kódà tọ̀dọ̀ mi, ọ̀dọ̀ rẹ̀ náà san sí.
Ẹ wá tètè lọ gbà wá. Ẹ wo àdúrà wa ló ti gbà báyìí. Ṣé mọ̀ pé àfẹ́ kan náà ló ń jẹ́ kankan ni. Daddy Ṣẹ́gun, bẹ́ẹ̀ bá ti ń bọ̀, ẹ dákun, ẹ fẹsẹ̀ kan ya ọjà, ẹ ra gàrí, ẹ bá amúrẹ̀sì náà bọ̀ àtẹwà. Ṣé ẹ rí tátí lọ́lá bá ti dé láti ibi tẹ́ ẹ ràn, kẹ́ ẹ tó dé, òun náà ti dé. Ẹ kàn fún lówó ni, á lọ ra nǹkan ọbẹ̀. Ká tiẹ̀ tún jẹ nǹkan òkèlè, ká jẹun ata láti jọ yìí.
Gbogbo ń tọ́ ń darúkọ, ọ darúkọ èlùbọ́.
Ẹ ṣeun tẹ́ ẹ rán mi létí, ẹ ra èlùbọ́ díẹ̀ náà lùbọ́.
Ò fẹ́ràn oúnjẹ pọ̀.
Ẹ̀yin náà ńkọ́? Ẹ̀yin ńkọ́?
Adéǹsìn.
Ẹ má pẹ́. Ọlọ́run ṣeun, Á tiẹ̀ tún jẹ oúnjẹ gidi nínú ilé.
Ṣeun.
Ǹjẹ́ òun láti ṣe bẹ́ẹ̀ kan gbẹ̀yìn? Ọlọ́run ṣeun. Ẹ má pẹ́ o.
Káti lọ́lọ́run ti ẹ̀dọ̀ àtètè dé kí bàbá ẹ̀ náà tó wọlé báyìí kó lè lọ ra nǹkan ọbẹ̀ wá.
Mọ́mì! Mọ́mì! Ah! Mọ́mì!
Tani?
Ibi lẹ wà. Ah, ẹ wo, bí dáàdì ṣe ń lọ báyìí, àmọ́ ibi tó ń lọ. Mọ́tò yẹn kàn ń bọ̀ ni. Àfi gbáà!
Mọ́tò ni! Yé! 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 Mọ́tò ni! Tani? Tani? Tani mọ́tò gbá? Tani? Tani mọ́tò gbá?
Daddy! Mọ́mì! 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 Mọ́mì!
Ṣẹ́gun.
Màmí.
Olúwa Ṣẹ́gun.
Màmí.
Àti Lọ́lá.
Mọ́mì, mò ń jẹ́.
Ẹ̀yin méjèèjì, ẹ ti rílẹ̀ báyìí o. Àbẹ́yìn náà rí. Sátánì ti ṣiṣẹ́ ọwọ́ tiẹ̀. Ṣe rí wípé báyìí ṣe ló yẹ ká mọ̀ tá à ń ṣe. Ká yára fọ̀rọ̀ wa mọ́ Ọlọ́run lọ́kàn. Ẹ rí pé kò sí níwájú fún mi báyìí. Kò sáláàánú lẹ́yìn. Abánidámọ̀ràn kan kò sí lápá ọ̀tún. Kò sẹ́ni tí mo lè jánu pálò lápá òsì. Ṣé wá rí pé àfi kẹ́yìn méjèèjì kẹ́ ẹ jí ààrẹ ní lẹ́kún àti ọmọ ìdùnnú fún mi lọ́jọ́ ogbó. Olúwa Ṣẹ́gun. Ṣẹ́gun.
Àti Lọ́lá ló wà lẹ́gbẹ̀ẹ́ yín, màmí.
Ẹ̀gbọ́n ẹ̀ dà?
Màmí, mo wá gbà, mo wá gbà.
Ṣẹ́gun.
Mo wá bí, mo wá bí.
Ọkọ mi, ìwọ gangan ni màá bá sọ̀rọ̀. Sọ̀rọ̀ mi ti yẹ. Mo máa ń sọ fún ẹ, mo ní gbogbo ìgbà tó bá ń gbàdúrà, máa bẹ Ọlọ́run. Máa sọ fún Ọlọ́run wípé kó fún ẹ ní ẹ̀mí sùúrù. Sórí gbogbo wa jàgídíjàgan, gbogbo wa gidi ẹ̀yìn. Ọkọ mi, lọ gbẹ́lẹ̀, lọ wá ilẹ̀, kó wá olè báyìí kó rí mọ́. Ẹ jọ̀ọ́ ọkọ mi, fún mi nísinmi. Ó rí pé kò sẹ́ni kankan tí mo lè sá lọ bá báyìí o. Àbí wọn náà rí? Bàbá yín ló ti dẹni lẹ̀ yìí. Ó ló ti dolóògbé yìí. Ẹ dẹ̀ mọ̀ pé ààrẹ nìkankan. Ẹ ṣáàjà ọ̀rá máa ṣe jẹ́jẹ́. Ṣọ́rọ̀ mi ti yé yín? Máa ṣe jẹ́jẹ́ o. Ẹ gbọ́ mi.
Àti pé màmí.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín. Nǹkan kan ò kúkú ní ṣe yín fún mi.
Àmín.
Agbára Ọlọ́run.
Màmí,
Ọkọ mi.
olórí ọ̀rọ̀ tó ń gbomijé lójú mi ní gbogbo ìgbà, ó ní ti ọ̀rọ̀ ojú yìí. Gbogbo ìgbà tí mo bá ti rántí iye tán ní ká lọ wá wá fún ìtọ́jú ojú yín, ọgbẹ́ ọkàn ló ń jẹ́ fún mi. Àwa rèé, a ò lẹ́nì kankan àfi Ọlọ́run ọba. Dádì la tún ti pàdánù yẹn. Kí la wá fẹ́ ṣe sí màmí? Kí la fẹ́ ṣe sí màmí?
Àtilọ́lá.
Màmí, mò ń jẹ yìí.
Ọkọ mi, kí n tó ń ṣe yìí ni mi ò fẹ́. O gbọ́ ni tí wọ́n máa ń sọ wípé wọ́n ní ẹkún tí ẹkún bá ti pọ̀ jù, wọ́n yóò bójú jẹ́ yẹn. Ọkọ mi, má ké mọ́. Wo, àdúrà ní kẹ́ máa gbà fún mi, ṣé o ti gbọ́? Ṣé o rí ọ̀rọ̀ tójú yìí? Ohun gbogbo yé Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ ṣàánú mi lórí ẹ̀. Ṣé o ti gbọ́? Mi ì fẹ́, èyí tó ń ṣe yìí ni mi ì fẹ́. Má sunkún mọ́.
Ó ti tó, ó ti tó, kó ló máa sunkún mọ́. Má sunkún mọ́. Ẹ wò màmí, ẹ wò ó, nǹkan tó ti ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o. A dẹ̀ lè, a lè dánwọ́ aago padà sẹ́yìn. Wọ́n ní bàbá kú, bàbá kú ni, daddy ti lọ, but èmi yìí wà. Ṣé get? So èmi náà dẹ̀ máa ṣe bí ọkùnrin. Mo mọ nǹkan tọkùnrin máa ṣe. Though ikú daddy dùn wá náà bọ̀, I mean, kí lèèyàn fẹ́ ṣe sí? Àṣà ni máa mi ní máa wò kí everything kó máa bàjẹ́. Àmọ́ èmi náà fẹ́ ṣèlérí kan fún yín pé mo máa tọ́jú yín. Gbogbo nǹkan tí mo máa mọ̀ láti ṣe, màá rí pé mo fi tọ́jú yín. Àtẹ̀yìn àtàtì Lọ́lá. Anybody at all tó bá dẹ̀ jojú yín, máa jojú ẹ̀ ni. Ẹ má worry.
Ṣẹ́gun, ọkọ mi.
Mo gbọ́ ẹ máa.
N tó ń sọ látẹ̀ẹ̀kan yẹn dá ó dùn. Àmọ́ tó ní à ń jojú yẹn, ó làbúrò jojú yẹn láì kí n ṣojú ẹja. Gbogbo àwọn èdè tèmi máa lé mi ò fẹ́ rí o. Gbogbo àwọn èdè pé à ń fa wàhálà, à ń ṣe gbogbo ẹ̀.
Wo, ṣòro ọkọ mi, wo gbogbo tó mọ̀ ẹ́ lọ́kàn pátápátá láti ṣe fún mi àtàbúrò ẹ̀, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ. Ṣó ti gbọ́ ọkọ mi? Nǹkan kò dẹ̀ ní ṣe é fún mi lágbára Ọlọ́run. Àmọ́ ṣòro nínú gbogbo wà sí ẹ, nínú gbogbo ìrìn sí ẹ, jọ máa ní lọ́kàn wípé kò yẹ kó tún bà mí nínú jẹ́. Ṣó ti gbọ́? Àti wà àtàbúrò ẹ̀ kankan ò ní ṣe yín. Mo ní lójú ẹkún, mo ní wo ọ̀fẹ́ àti lọ́lá, ò kí ń gbọ́rọ̀.
Ó mà ṣe o. Alẹ́ àná tí mo dé ni mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ wípé daddy ṣaláìsí.
Ó bá ṣe rí nìyẹn o.
Ṣé bí èèyàn ṣe máa ń kú náà nìyẹn?
Bẹ́ẹ̀ ni, ìbànújẹ́ gbáà oníkú daddy jẹ́ fún wa. Ṣùgbọ́n a ní láti mú kúrò lọ́kàn kí a lè tẹ̀síwájú nínú àjò ayé wa.
Ó mà ṣe o. Ọlọ́run á bá wa foríjì wọ́n.
Àmín o.
Mi ò ní parọ́ fún ẹ. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi. Ó dùn mí wọnú egungun ara mi.
O Ayọ̀, àwọn ará Èkó ńkọ́? Báwo ni wọ́n bó ṣe ń manage ara ẹ̀ l'Ékòó? Ẹ́.
Ó olólùfẹ́ mi, mi ò ní parọ́ fún ẹ. Èkó ò easy. Ṣórí Èkó tó ń wò yẹn, ó gba olè, ó dẹ̀ gba ọ̀lẹ. Ẹni tó bá ń ṣiṣẹ́ dáadáa, Èkó máa gbé. Àti wípé mo ṣẹ̀ṣẹ̀ get iṣẹ́ kékeré kan. Òun ló ṣe dàbí ẹni wípé mi ò wá sí abúlé often láti wá wò ẹ́. And iṣẹ́ yẹn tí bá máa fi ṣe dáadáa ń sìn, fẹ́ ṣe kí wá mú ẹ sékòó kí èmi àti ẹ lè jọ máa gbé pọ̀.
Wọ́n mú mi lọ sékòó kẹ̀? Pẹ̀lú condition tí màmí wà, èmi ò lè fi wọ́n sílẹ̀ o. Wo, àfi k'Elédùà kó yá ṣojú àánú wò wá.
Ọ̀rọ̀ ojú mummy yìí, I think it's the high time láti wá solutions. Èló ni àwọn doctor sọ pé ó máa fi operate ojú wọn yẹn?
250,000. Ibo la ti fẹ́ rí owó tó pọ̀ tó yẹn? Ẹ́n?
Ṣorí kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Owó yẹn kò ń ṣe pé owó tó pọ̀ náà.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, kò pọ̀. Ṣebí torí kò sówó ni. Tó bá wà, èló ni 250,000? Owó táwọn ẹlòmíì fi ń jẹ, tó fi ń ṣe fàájì lórí ìjókòó kan. Wo, Àtilọ́lá, àdúrà ni kó máa gbà fún mi. Ṣorí owó yẹn, láàárín oṣù 3, máa gbìyànjú àti bá ẹ arrange ẹ̀. So tí n bá ti arrange ẹ̀ fún ẹ, máa kó fún ẹ, wàá lè lọ fi tọ́jú ojú mummy. You understand what I'm saying? I mean, at least kára wọn lè wà okay.
Ó máa ṣeun gan-an pé wàá rí adúrú owó tó pọ̀ tó báyẹn.
It's okay. It's alright. O ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Ara mi náà ni mo ṣe fún. Okay?
Ilé tó wá wá báyìí, ìgbà wo ló wá fẹ́ padà?
Presently náà, mo ní àwọn iṣẹ́ kan tí mo ṣẹ̀ṣẹ̀ gbà. Òun ni ò ní jẹ́ kí n really pẹ́. But notwithstanding, màá dúró láti faramọ́ olólùfẹ́ mi. But màá dúró tì ẹ́ títí di Monday. Tó bá ti dàárọ̀ Monday, màá máa padà lọ sí Èkó. Then I will go and start my job. So that ṣe mọ̀ pé ibi iṣẹ́ yẹn náà láti máa rówó tá a fẹ́ fi ṣe gbogbo ohun tá a fẹ́ ṣe. Okay?
Ṣùgbọ́n Ayọ̀, mo gbọ́ pé àwọn obìnrin ará Èkó yẹn, wọ́n máa ń fi ara wọn bí ọkùnrin ni.
Àtilọ́lá.
Ẹ, mò ń gbọ́ ẹ.
Ṣòrí, kò sí nǹkan kan tẹ́mi fẹ́ fi àwọn obìnrin Èkó ṣe.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni. Wọ́n lè máa fara bí ọkùnrin lóòótọ́. Èmi ò sí inú ẹni tó ń ṣojú méjì o. Mo nífẹ̀ẹ́. Wọ́n dẹ̀ ní téèyàn bá ti nífẹ̀ẹ́ obìnrin kan báyìí, kò tún gbọdọ̀ sọ pé òun fẹ́ nífẹ̀ẹ́ obìnrin mọ́. Ó mean wípé obìnrin téèyàn nífẹ̀ẹ́ yẹn ò nífẹ̀ẹ́ rárá nìyẹn.
Bẹ́ẹ̀ni.
And I'm in love with you, so you don't have to be panic, okay?
Ah, ó ti múnú mi dùn báyìí. Ọkàn mi balẹ̀.
It's okay.
Ó ṣé gan, Ayọ̀.
Àtilọ́lá mi. Àtilọ́lá. Má gbọ́kàn ara ẹ sókè, okay? I love you so
Èmi náà nífẹ̀ẹ́ rẹ, ṣá máa fojú mi sọ́kàn.
Mami, ẹ̀rọ, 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 ẹ̀rọ.
Ẹ jàre. Ẹ kú kalẹ̀ o.
Ẹ wá bá, ẹ wá bá. Ẹ wá bá.
Ẹ ṣí sà.
Yeah, jókòó. Ẹ jókòó. Ẹ mami.
Ẹ kú kalẹ̀.
Àwọn tí mo sọ pé wọ́n fẹ́ rí yín yẹn, àwọn náà wà lórí ìjókòó, àwọn ní ẹ̀ ń gbọ́ wọn yìí. Màámi rè.
Ẹ kú kalẹ̀.
Ẹ rà mọ́.
Ẹ rà sà.
Mọ́mì, láti ọ̀dọ̀ CDA chairman ni mo ti wá.
Okay.
So àwọn náà ní kí n mú uncle ìwà kan wá rí yín because àtẹ̀kọ́ náà ti wá. So wọ́n dẹ̀ fẹ́ dá àwọn iléeṣẹ́ ńláńlá kan sílẹ̀ sí ìlú wa. So wọ́n ti wá rìn káàkiri pé káwọn wá ibi tó wà very suitable fún nǹkan fẹ́ ṣe. Bó ṣe jẹ́ orí ilẹ̀ yín nìyẹn. Torí ẹ̀ ló fi wá ní kí n mú wọn wá so that wọ́n máa lè wá sọ ẹ̀dùn ọkàn wọn fún yín fúnra wọn.
Àwọn tó jókòó yìí, tẹ́ bá ti rí jókòó ẹ̀, ó lówó lọ́wọ́ gidi gan bí ṣẹ̀kẹ̀rẹ̀. Ó capable for anything. Ṣé o ti yé yín?
Ṣẹ́gun.
Má.
A nílẹ̀ tá a fẹ́ tà, ṣáwọn aṣòwò lẹ̀ títà ni?
No, ilẹ̀ tibí náà ni. Ẹ̀gbọ́n ìgbà tí Mọ̀mọ́dù kan tí ò lọ bá òkè, òkè wá bá Mọ̀mọ́dù lọ́wọ́ yìí, àwọn fúnra wọn náà wá wa rí.
Ṣẹ́gun, àbí ṣé kìí ṣe wípé ìwọ àtàbúrò ẹ ti lọ gbé signboard sórí ilẹ̀ yẹn pé a fẹ́ ta ilẹ̀ yẹn?
Màámi. Irọ́, irọ́, irọ́. Ìgbà tí ti sọ pé ká máa ṣe àṣe. Nítorí mo yẹn sọ pé ìgbà táwọn fẹ́ ṣe.
Ṣé kò sẹ́ni problem?
Okay, no, no, no problem. Ẹ máa ṣàlàyé nǹkan tẹ́ ń ṣàlàyé lọ.
Ẹ jẹ́ kí n buttress point young man mi. Ṣé rí, nǹkan tí a fẹ́ ṣe sí orí ilẹ̀ yẹn, nǹkan tó máa benefit gbogbo community yìí ni o. Tó jẹ́ wípé nígbà tá a bá máa parí company yẹn, inú ẹ̀yin gan máa dùn pé ah, ah, irú nǹkan bàtàbàtà báyìí lọ gbé sí orí ilẹ̀ yìí tó máa benefit gbogbo environment yẹn pátápátá ni.
Èmi ẹgbà mo sọ ṣe mọ̀ pé nǹkan tí mo sọ náà nìyẹn. Àwa nìkan kọ́ ló máa wúlò fún. Ṣe dẹ̀ mọ̀ pé ẹ̀yin kọ́ mọ́ mọ́ra gan. Ṣe mọ̀ ẹ̀hẹ́n. So nǹkan tó bá máa benefit tí ó ń ṣe ẹ̀yin nìkan, tí ó ń ṣe àwa nìkan, tó máa benefit wa aráàlú. Owó gidi dẹ̀ la máa gbà jáde bẹ́ẹ̀.
Ṣẹ́gun.
Màámi.
Ọkọ, ẹ̀wọ̀n, ẹ má bínú bàbá ọkọ mi. Ṣé ẹ rí ó sọ̀rọ̀ lẹ̀ kò sọ̀rọ̀ lẹ̀ yẹn? Àwọn òótọ́ alẹ́ o, à nílẹ̀ tá a fẹ́ ta, àwọn òṣòwò lẹ̀.
Ṣé rí, nǹkan tí mi ò tí ì ṣàlàyé fún yín tẹ́ ẹ̀ mọ̀ ọ́ gan ni pé ṣé rí royalty tó wà nídìí kìíní ó pọ̀ gan. Mo fẹ́ kẹ́ mọ̀ pé family ló tiẹ̀ nílẹ̀ tá a fẹ́ lò yìí lásán, yàtọ̀ sí nǹkan tí community máa tí wọ́n máa enjoy, 20% of workers tó máa máa ṣiṣẹ́ lórí ilẹ̀ yẹn nínú company yẹn àti family yìí ló ti máa wá.
Ṣé ti gbọ́ bẹ́ẹ̀ mọ́?
Ṣé kí n tún wá sọ ètò ẹ̀ tí ẹ lè expect every year báyìí tọ́dún bá ṣe ń parí, ẹ ṣiṣẹ́ o, ẹ ṣiṣẹ́ o, ó ní royalty tó máa máa wá sínú àpò.
Ọ̀nkú, ẹ wò ó, ẹ má làágùn jìnnà, ẹ má jẹ́ ńlá ìfìyín lórí ọ̀rọ̀ lẹ́yìn o. Ẹ gbọ́n tí mo sọ ni, mo ní mi ò nílẹ̀ tí mo fẹ́ tà. Ah, mo ní mi ò ṣiṣẹ́ ilẹ̀ títà, mo náà nílẹ̀ tá a fẹ́ tà. Ẹ ṣe pọ̀ sókè kẹ́ ẹ rajà. Ẹ wò ó, tẹ́ ẹ bá lọ káàkiri, ṣẹ́rí tẹ́ ẹ bá dọ́dọ̀ balẹ̀ gan, àwù balẹ̀ sì nílẹ̀ lọ́wọ́ tó fẹ́ ta. Ó ṣe ṣẹ́rílẹ̀ tẹ́ mẹ́nubà yìí torí ilẹ̀ kan ṣoṣo lèmi mọ̀ tí mo ní tó wà ní sàkání ọkọ mi, tó jẹ́ tìdílé àwọn ọkọ mi. Ilẹ̀ yìí ò dẹ̀ kì í ṣe títà, ogún ìrandíran àwọn ọmọ ọmọ ni.
Torí ọkọ ẹjọ má bínú, má bínú, ẹkọ ìṣẹ̀lẹ̀ pé kò sí nǹkan tágbára Ọlọ́run ká. Ẹ̀kọ́ fílẹ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan tágbára Ọlọ́run ká. Àwa máa sọ̀rọ̀ mọ̀lẹ́bí, ṣe understand? A máa sọ̀rọ̀ mọ̀lẹ́bí. Inú mi dùn pé wá pé àwọn náà fi tí ara wọn gbọ́n kan bọ̀. Ẹ má worry, ẹ má worry. A máa sọ̀rọ̀ kí
Uncle.
I'm counting on you.
Ẹ má worry, ẹ má.
Uncle, ẹ má count on ní mu, èmi mu bí nǹkan mi.
Mami, mami, ẹ jẹ́ n sáré sí wọn mọ́.
Ṣẹ́gun.
Mami.
Àti Lọ́lá. Ẹ̀yin méjì lẹ́yà ní ọ̀rọ̀, kí la fẹ́ sọ?
Màámi, nítorí ọ̀rọ̀ ilẹ̀ wa tó wá rí yín sí lánàá ni o. Màámi, ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa. Èèyàn kì í lọ́kọ́ lílé kó fọwọ́ kó mi. Ẹ jẹ́ ká ro ọ̀rọ̀ yìí dáadáa. Ẹ jẹ́ kí á talẹ̀ yìí ká fi tán ìṣòro ọ̀rọ̀ ayé wa. Màámi, ẹ ro ọ̀rọ̀ yìí dáadáa o.
Ẹ wò, màámi, ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? No, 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 ṣe fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀? Because ẹ̀yin náà lẹ ní pé ká má máa parọ́. Bó lẹ ṣe wà yìí, mi ò fẹ́ máa parọ́ mọ́. Òótọ́ ọ̀rọ̀ ló délẹ̀ yìí, kò dẹ̀ ní ní ká má sọ wọn.
Kí ló dé tó ṣe pé a máa ní property kan, a máa ní ilẹ̀ tá lè tà, tá lè sọdowó, tá lè fi tọ́jú yín, tójú yín máa fi là, tẹ́ máa fi rí wa again? Tó yẹ pé nǹkan tó bá kú inú ẹ̀, àbúrò mi ó máa lọ school, èmi máa bẹ̀rẹ̀ business. Ṣé ẹ mọ̀ pé gbogbo àwọn ọmọ boys tamaki, gbogbo ọ̀nà ọmọ mi, àwọn ṣẹ̀gẹ́ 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 ṣẹ̀gẹ́, tí bá bẹ̀rẹ̀ business paragan sí i pé tí mo bẹ̀rẹ̀ sí distribute ní gbogbo tarmac, wọ́n máa rush mi ni, a máa make owó. Tó bá dẹ̀ ti make owó di business, àkébàdé máa ra mi lẹ́mí, a máa ra lẹ́mí fún family.
Bẹ́ẹ̀ ni ẹ̀gbọ́n mi jàre, ẹ̀ purọ́.
Olúwaṣẹ́gun.
Màmá, ẹ wo apá ọ̀tún ni mo wà.
Ṣẹ́gun, kí ló dé? Kí ló máa ṣe ẹ́ gan? Ṣé bí wọ́n ní tọmọdé bá ń ṣe bí ọmọdé, àgbà á dẹ̀ ṣe bí àgbà. Áwù tí àbúrò ẹ bá ń sọ ń tẹ́ ẹ sọ lẹ́nu yìí, ìwọ ló yẹ kó pè sákèsí, kó sọ fún yín pé kò lè ṣeé ṣe. Kí ló dé pẹ̀lú ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí? Ṣẹ́gun, kí ló dé? Ẹ́, kí ló dé pẹ̀lú ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí ní títà?
Ṣé ẹ fẹ́ ríran ọmọ ni?
Ṣẹ́gun.
Ṣé ẹ fẹ́, ẹ kọ́kọ́ dá mi lónà, ṣé ẹ fẹ́ ríran ọmọ ni?
Mo fẹ́ rí.
Ẹ tẹ bá fẹ́ ríran, èwo ni kí gbogbo ẹ jẹ́ ká ta nǹkan tá máa tà ń sìn, ká ta nǹkan tá máa tà, kẹ ríran, kẹ fojú ríran, kẹ gbádùn láìfi, káwa náà ṣe nǹkan tó yẹ káwa náà ṣe. Kí ló dé? A máa sọ pé torí pé wọ́n sọ pé ẹ pé àwọn ọmọ ọmọ àrọ́ ọmọdé mọ̀. Ṣé tí bá ṣe business nísìn, tí wọ́n bá lọ school tó graduate tó lówó, tèmi náà ṣe business mo make owó, ṣé àní pagbo ẹ̀ pọ̀, àní ralẹ̀ mì, àwọn àní kọ́lé sórí ẹ̀, àwọn ọmọ gbogbo àwọn ọmọ family tó kù, ṣé gbogbo wọn náà hàn ní wàá bulẹ̀ nínú ìta ràǹgbà?
Tó bá wọ náà nínú ọlẹ́ àkókò ṣìyanu nínú ayé mi. Tí wọ́n bá gbàgbé, mi ò gbàgbé. Bí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ń ló ti wà pẹ̀lú mi nígbà tí bàbá yín ṣì wà láyé, tó yẹ pé lójú ẹ lójú ẹ gangan tí bàbá yín sọ fún mi wípé ilẹ̀ yẹn báyìí ló ṣe jẹ́, báyìí ló ti ṣe jẹ́. Wọ́n ní kì í ṣe ilẹ̀ títà, ilẹ̀ ìrandíran ni. Àbí wọ́n ní àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ tí Ọlọ́run bá ti bùkún fún kálukú yín, ẹ bọ́ síbẹ̀ kí kálukú bu nǹkan tó bá mọ̀ pé páwọn ká láti kọ́lé sí, kẹ́ ẹ kọ́lé síbẹ̀. Àmọ́ tó ní títà yẹn, Àtilọ́lá, Ṣẹ́gun, mi ò fẹ́ o. Ẹ mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí.
Ẹ ok, àní ṣiṣẹ́, àní ṣe anything, àní ṣiṣẹ́, àní ṣe anything. Ibi tá a wà la máa sọ pé Ọlọ́run á gbé, Ọlọ́run á gbé ìrànlọ́wọ́ dé, àní make attempt. Ẹ wo mami, ṣe rí, ẹ̀yin ti sọ tí ẹ̀yin kàn sọ ni, èmi mi wáyé, mi ò gbà, mi ò gbà ó, mi ò gbà. Mo ti sọ fún yín. Ṣe ok, ẹ ń sọ ẹ ń sọ ń sìn, ẹ ń sọ ń sìn pé Ọlọ́run á ṣe, Ọlọ́run á ṣe. Ṣé ọ̀pọ̀ gbogbo àwọn tó dówó lẹ́yìn, gbogbo àwọn Dangote, Ọ̀tẹ́dọ́lá, gbogbo wọn, ṣé opportunity kan náà rí? Ẹ opportunity sọ lọ́wọ́ wà ní lọ́wọ́ wà lárọ̀ọ́wọ́ tó ayé sìn, ṣé a kà máa utilize ẹ̀?
Ẹ̀gbọ́n, èmi ò fẹ́ rú opportunity yìí, mi ìfẹ́ kéegun àtẹ̀pẹ́ jẹ́ ẹ̀yin ọmọ mi.
Irọ́ ni, ẹ̀gbọ́n ọ̀gá ò lè já yín jọ, old school ní gbogbo kíní ẹ̀ jọ.
Ó dẹ̀ ṣàmù ẹnu kúrò lórí ọ̀rọ̀ lẹ̀.
Lámbà ni, lámbà ni gbogbo kíní ẹ̀.
Èwo ló tún jẹ́ bẹ́ẹ̀ yẹn?
Irọ́ náà pa fún yín jọ.
Ó jẹ́ rójò tán. Ẹ ṣáà máa ta ilẹ̀ tí Ọlọ́run bá ṣògo ẹ̀ tó bá dọjọ́ iwájú. Ẹ bù tẹ́ bá máa bù nínú ẹ̀ kí kálukú kọ́lé tiẹ̀. Ṣé wáyé lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ tàbúrò ẹ̀? Èmi mọ̀ pọ̀ lọ́run ó wà lẹ́nu iṣẹ́, kó yí papòdà, kò sì ní papòdà láláì.
Ọ̀gá náà ṣáàjì calm down now. Ṣé mi sọ fún ọ̀gá náà talk to me o.
Mami, bọ́dá mi lélẹ̀. Bọ́dá mi. Bọ́dá mi.
Ọkọ mi.
Ah! Wọ́n àwọn ọmọ mi mọ̀ nǹkan tó ń ṣe nú. Ah! Bọ́dá mi bọ̀ lẹ́ ń gbé báàgì lọ náà. Bọ́dá mi ló lọ yẹn. Bọ́dá mi bọ̀ lẹ́ ń gbé báàgì lọ. Mami, mò ń bọ̀. Bọ́dá mi. Bọ́dá mi, ẹ̀dẹ̀ dúró náà. Mami, ẹni sùúrù, mò ń bọ̀.
Ìwọ náà dídá ó sọ pé mo tún lọ báyọ̀ jà. Ṣẹ́gun mẹ́mẹ́ lọ já àṣìṣàlábà mú wálé o. Mo tún lè jẹ́ kí n tún fọkànbalẹ̀ mú gàrí àtẹ̀pà mi ẹ́.
Mami, mami, àwọn wọn ní bọ́dá mi ti dáràn. Àwọn mi ẹ̀wọ̀n bọ́dá mi tún ti dáràn. Wọ́n ti mú wọn.
Ẹ wo ibi tá a ti ń play ludo, Ṣẹ́gun ó lọ fọ́ igi mọ́ Dàpọ̀ lórí, Dàpọ̀ tí kú o.
Mami, ẹ ní sùúrù. Mami, ẹ ní sùúrù. Kò sí kankan, ẹ ní sùúrù, kò sí kankan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi. Ẹ ní sùúrù.
Ká tó mọ̀ sàn, ọlọ́pàá máa débi o, mi lè ní fẹ́ kọ́ ká mọ́. Dàpọ̀ tí kú, Dàpọ̀ rẹ̀ wa. Di mọ́ mi mọ̀, máa káwọn ọlọ́pàá kan.
Ẹ jókòó. Mami, ẹ wá jókòó. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi lágbára lọ. Àní kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi lágbára lọ. Ta ló padà pọ̀? Ta ló padà mi mọ́ bọ̀dá mi.
Mo dáràn.
Ẹni sùúrù, ẹ ṣáà mọ̀ kò ní ṣe yẹ wá jókòó, mami. Mami, ẹ wá jókòó. Mami, ẹ máa bọ̀ báyìí ni mami. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi lágbára lọ. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi, ẹ fọkàn balẹ̀ mami. Mo ní ẹ fọkàn balẹ̀ mami. Mami, ẹ jókòó, ẹ jókòó. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà. Kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ sí bọ̀dá mi. Lágbára Elédùà.
Olúwa, aláàánú ni ẹ, ṣàánú mi. Ẹ mo rán ẹ síwájú, bá mi tẹ́lẹ̀ dé Ṣẹ́gun ní court. Jẹ́ kó bá àánú pàdé níwájú adájọ́. Ṣàánú mi, ẹlẹ́dàá mi, kó ràn mí lọ́wọ́. Ìròyìn ayọ̀ ni kó jẹ́ kó wá fún mi o. Ẹlẹ́dàá mi, ṣàánú mi o. Ẹlẹ́dàá mi, ṣàánú mi, ṣàánú mi o. Ṣàánú mi lórí ọ̀rọ̀ Ṣẹ́gun yìí o. Ẹlẹ́dàá mi, ṣàánú mi o. Ojú rẹ àti àánú ẹ̀ ni mo tọrọ fún. Ojú rẹ àti àánú ẹ̀ ni mo tọrọ tí mo bẹ̀bẹ̀ fún lórí Ṣẹ́gun o. Ọlọ́run ẹlẹ́dàá, jẹ́ kádájọ́ fojú àánú wo. Ẹ̀yin abiyamọ òde ọ̀run àti táyé, ẹ bá mi tì lẹ́yìn. Ẹlẹ́dàá mi, ṣàánú mi, bá mi tì lẹ́yìn o. Ṣàánú mi, ṣàánú mi. Àtilọ́lá.
Àǹtí mi, ẹ kúlé o.
Ìyá Túndé.
Ẹ kúlé.
Káàbọ̀, àbúrò mi.
Ah. Ẹ kúlé, àǹtí mi.
Káàbọ̀. Ìyá Túndé.
Àǹtí mi.
Ṣé kìí ṣe pé Àtilọ́lá ń sunkún? Ṣẹ́gun dà?
Ah, àǹtí mi, ọ̀rọ̀ tó wà lẹ́yìn, a máa ní sùúrù ni o. A máa ní sùúrù, àǹtí mi.
Kí ládájọ́ wí? Kí ló ṣẹlẹ̀ lọ́hùn?
Àǹtí mi.
Àtilọ́lá.
Àǹtí mi, ẹ ní sùúrù.
Ṣé wọ́n ti dájọ́ kú fún wa?
Ah, àǹtí mi, ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ ni, àǹtí mi o. Ẹ ní sùúrù, sùúrù lọ̀rọ̀ yìí gbà. Wọ́n ti dájọ́ ikú fún ṣe. Ẹ máa ní sùúrù. Ṣe ti gbọ́, àǹtí mi? Sùúrù ni o.
Kí lẹ ní wọ́n ṣe?
Àǹtí mi, ní sùúrù. Àǹtí mi, sùúrù ni o.
Kí lẹ ní wọ́n ṣe fọ́mọ mi?
Àǹtí mi, ti dájọ́ ikú fún.
Inú mi ò dùn rárá nígbà tí mo ń gbọ́ ìròyìn burúkú yìí. Ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún mi. I mean, kí ló lè máa ṣẹlẹ̀? Kí ló lè fa gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí?
Kò yé mi o, Àbáyọ̀mí.
Ibi tí mo wà tí mo ti ń ṣiṣẹ́, wọ́n ní ìròyìn burúkú yìí ti bá mi. Mo láti fi gbogbo ohun tí mo ń ṣe lẹ̀ kí n sáré máa bọ̀ mi báyìí.
Ṣé gan?
Àtilọ́lá, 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 ẹ̀mí ló mọ̀ pé ẹ̀.
Ìgbà mẹ́ta ló pè mí.
Etí ẹ̀ méjèèjì tó lẹ̀ mọ́ ẹ lágbárí, kí ló fi ń gbọ́?
Ọ̀rọ̀ ni mo fi ń gbọ́.
Mo wá fẹ́ kó la etí ẹ̀ lẹ̀ kó gbọ́ ohun tí mo fẹ́ sọ. Ṣé inú ìṣẹ́ àti ìyà tẹ wà nínú ẹbí yín ṣó pè ẹ́?
Ah, orí mi kọ́, Àbáyọ̀mí.
Má lórí ẹ̀kọ́ torí ẹ wà ń bẹ̀. Àbí òkè o mọ̀ pé ṣì wà lára yìí? O mọ̀.
Ọlọ́run má jẹ́.
Ah, Ọlọ́run má jẹ́. Àbí kó máa gbàdúrà kọ́lọ́run yọ kúrò. Ohun tó wà lára yín ni, ó wà nínú ẹbí yín. Ṣé o mọ̀ ni? But you guys have solution, any solution láti lè fi eradicate kìíní, but ẹ ṣe, ẹ ṣe, mi ò ṣeré o. And the only solution tẹ ní is you. Ìwọ ló lè mú mọ sí ẹ àtàwọn family yín tó bá kù, ìwọ ló lè mú wọn kó nínú problem tẹ wà yìí. I'm serious, I'm not joking.
Lọ́nà wo, Àbáyọ̀mí?
Ó ṣe ilẹ̀ tí popsi yín ní. Kí ni ilẹ̀ yẹn ṣe níbi tó wà? Ẹ rí nǹkan kan ṣe sílẹ̀ yẹn. Ọlọ́run bless yín pẹ̀lú ilẹ̀, ó fún yín ní asset kẹ́ lè fi establish ara yín. Ẹ gbé yẹn jù síbẹ̀ yẹn, ẹ rí nǹkan kan ṣe sí. Bàbá yẹn náà ó sinlẹ̀ yẹn títí títí tó fi kú ni, tó yẹ pé kò rí nǹkan kan fi ilẹ̀ yẹn, kò rí nǹkan kan fi ṣe. At least owó tó bá pa lórí ilẹ̀ yẹn, tẹ bá wà nǹkan ṣe sí, tẹ gbowó ẹ, ẹ fi ṣe nǹkan náà, ẹ fi ṣe nǹkan náà, ẹ fi tọ́jú ara yín. Àbí ṣé gbẹgbẹ ṣe wà nínú poverty yẹn ṣó pè yín ni? Ọjọ́ lè fẹ́ ṣe gbogbo eléyìí dànù.
Àbáyọ̀mí, ọ̀rọ̀ ilẹ̀ yẹn a ti bá màmá sọ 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 sọ, ṣùgbọ́n màmí ṣe tí kún sí ni.
Wọn ò ní gbọ́. Wo, wọn ò ní gbọ́. Kò sí nǹkan kan tẹ́ lè bá wọn sọ, wọn ò ní gbọ́. Kẹ́ fi oògùn sẹ́nu àfọ̀ṣẹ kẹ́ fi bá wọn sọ̀rọ̀, wọn ò ní gbọ́. Reason ni wípé ṣòro àwọn àgbàlagbà tó bá ti dàgbà dé level kan, kò sí nǹkan tíyàn fẹ́ bá wọn sọ tó fẹ́ bọ̀ wọ́n létí. Nǹkan tó fẹ́ ṣe yẹn ló fẹ́ ṣe, because wọ́n máa ń ronú bí ọmọdé ni. Ìwọ dẹ̀ mọ̀ wípé nǹkan tí wọ́n fẹ́ ṣe yẹn, nǹkan tó máa better ẹbí yín ni, because mi ò lè máa wọ ẹ̀ràn kí ìyà máa jẹ báyìí. Ìwọ̀nba mo lè ṣe o, òun tọrọ mo sọ fún ẹ yẹn. You understand what I'm saying? Sórí kò le. Níbo ni ìwé ilẹ̀ yẹn wà?
Ó wà nínú ilé, mo mọ ibi tó wà dáadáa.
O mọ ibi tó wà? Ẹ kò sí wàhálà. Tó bá ti mọ ibi tó wà, kò sí wàhálà. À á mọ nǹkan tá a máa ṣe sí. Wo, Àtilọ́lá, ìyà ò dá lára.
Ń dẹ́ta nìkan.
A ní o má ṣe báyìí mọ́sẹ̀. Ìyà ń jẹ yín. Mi ò ṣeré. Ìyá ò mọ̀, ò feel ẹ̀ gbé àjẹ yín. Anyway, tí nǹkan bá ń ṣèyàn, yín ó mọ̀nà, àfi tó bá sọ fún yàn. Kò sí wàhálà, dìde wá lọ jẹun. Pẹ̀lẹ́, wá lọ jẹun.
Gbábíjábíjábíjá o.
Mo gbé ìwé lẹ̀ fún.
Ọmọdébìnrin, sóòrẹ́ ni tá a gbójú okùn lé ń gbà mí ò jẹ́ ní agbá. Àmọ́ tí mo fẹ́ kí wọ́n mọ̀ rèé, sóòrójú tó bá régún rí, tó rórò rí, bójú náà ò bá ìrí gẹ̀lẹ̀dẹ́ kò ì rí nǹkan o. Sórí gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ọ yìí kò lè gbọ́n sí ni o. Ìrírí ayé kan kì í ti ní títí kó ti nípa ọgbọ́n ni ó fi kọ́yàn. Sórí àwọn tí wọ́n ń pè léèyàn rèé o, bí wọ́n bá ń pè èèyàn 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 rèé, àmọ́ síbẹ̀síbẹ̀.
Kẹ́ fún mi lówó, mi ní kẹ́ fún mi ṣẹ́.
A ní níbo láti lọ lọ́wọ́ onídìí ọmọ níbo wá níbo ló wà.
Mi mọ̀ pé.
Wọ́n ní níbo ló wà. Ṣé ojú yóò jọ gbẹ́ni yóò gbọ́ àníbo láti lọ lọ́wọ́.
Mummy, ẹ ní sùúrù, ó kú. Mummy, ẹ ní sùúrù.
Ṣó ti lọ ni?
Ó ti lọ, ẹ máa lọ, máa bá yín tẹ̀lé, máa lọ bá yín wò, ẹ ṣáà kọ́kọ́ fọkàn bá.
Rí lélẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi o, kàtàbáyọ̀mí fojú mi rí nìyẹn. Wùmí, ṣó ti ń gbúrò mọ́ mi, má mi kàn.
Mummy má ti ṣaláìsí. Gbogbo wàhálà tó ṣẹlẹ̀ náà ni mummy bá lọ. Ó ń sunkún, ó ti ṣẹlẹ̀. Wo bó ṣe fa kínní yìí ni kó ṣe rọra fa padà ń sìn, kó rọra fa báyìí, kó fa ẹ́, kó rọra gba bí báyìí, kó máa lọ, torí táwọn aráàlú bá rí ẹ, kó tó máa ṣe fún ẹ tútù báyìí náà máa ya jẹ tútù. Kó yá máa.
Wọ́n tó wà láyé, tó wà láyé ara rẹ, tí mo sì fi ọlọ́kàn balẹ̀ páyọ̀ ní gbogbo nǹkan ó jà sí, ìwọ tó yẹ kó ọmọ dúpẹ́.
Bàbá, abáyé mi ti báyé mi jẹ́.
Wọ́n sọ̀rọ̀ sọ̀rọ̀ tó sọ, ilé àṣẹ ló wà o, kò ní báyé rẹ jẹ́ o. Mo ní ọmọ dúpẹ́, kọ́mọ jó dàgé ní yòdò, kọ́mọ dúpẹ́. Mo ní ọmọ dúpẹ́.
Bàbá, bàbá, bàbá. Kí ló ṣe bàbá?
Kí ló ṣe ọ́?
Bó o bá ń padà.
Ta ni ọ́? Níbo ló ti ń bọ̀? Kí ló ṣe ọ́? Ṣé bá ní?
Bẹ́ẹ̀ni.
Fálànà.
Owó oúnjẹ o.
Síbẹ̀síbẹ̀, ṣé bí wọ́n ní táwo bá kéré àwo agẹni, táwo bá dàgbà tán àwo àgùntẹ́, àgbọ́dọ̀ bá kérékéré méjì lóòtú fẹ́. Nígbà tó dà bó ṣe dà yìí, sọ́nà àbáyọ kankan ò sí ni. Àbí kí n kúkú gbà wípé aṣọ ò bọ́mọ yẹ mọ́?
Káì káì.
Ọmọ yẹ ti rìn wò wọjà.
Fágbèmí.
Mo jẹ́.
Olúkoro lukoro olùkanran olúkoro olùkoro olùkerere olúkoro ayé ní olùkoro ayé fún ọ.
Àṣẹ, àṣẹ.
Olúkoro ọ̀run ò ní lùkoro ọ̀run fún ọ.
Àṣẹ, àṣẹ.
Ọ̀nà àbáyọ ń bẹ.
Ẹ ṣeun.
Ọ̀nà àbáyọ ń bẹ.
Ẹ ṣáà wò.
Bá a bá ti lè gbé ẹbọ kàǹkà tí ń kagún láyà.
Ẹ ṣeun.
Àti wípé bá a bá rí ọmọbìnrin eléyìí tí ò tí ì mọkùnrin rí, ló bá tán, ara rẹ̀ ò yá.
Fálànà.
Fágbèmí.
Ẹ̀sìn lọ́nà àbáyọ. Àtè àtè ńlọmọ onítìmọ̀, ó sì níwọ̀ ò mọkùnrin.
Bẹ́ẹ̀ ni bàbá.
Mo ṣàwò títí, mo ṣàwò dégbò alára, mo ṣàwò títí, mo ṣàwò dégbò ajérò, mo ṣàwò títí, Mo ṣàwọ́ dé gbọ́rọ̀ gún. Àbá tí mo dá lè ní àbá mi àṣẹ. Torí àṣẹ mọ́nàmọ́ná níbẹ̀ lẹ́nu ọ̀ká. Wọ́n àṣẹ wàrà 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 níbẹ̀ lẹ́nu ẹ̀. Ó dolú wọn kọ́kọ́. Irun orí ọwọ́n kọ́kọ́ mọ́rí. Ó dolú wọn kọ́kọ́. Èékánná wọn mú kọ́kọ́ mọ́. Alódolú wọn kọ́kọ́. Àtẹ́lẹsẹ̀ ó wọ́n kọ́kọ́ lẹ́bàá ọ̀nà. Bẹ́ẹ̀ni, torí pé ayé bínú sígun, ìgúnnugún sábà sórí ìgá igi. Ayé bínú sẹ́kàlà, àkàlàmàgbò òbínúgbò ní ọ̀run náà. Ayé ló so nílẹ̀ rẹ̀, tẹ̀rẹ̀ kẹ́ngẹ́ lóore, wọ́n kópọ̀ rí aṣọ ayé lé lọ́wọ́. Fágbèmí o, ayé ò kópọ̀ rí aṣọ ayé lé ọ lọ́wọ́. Ò ní bá wọn kúkú àjọkú. Bí kú bá ń pọ ọmọ kéékèèké, ọ̀tọ̀ lẹ̀yẹ̀ kó máa yẹ kú rẹ sí. Bárùn bá ń ṣàwọn àgbàlagbà, ọ̀tọ̀ lẹ̀yẹ̀ kó máa yẹ kú rẹ sí. Àbá mi lè ní ó dàṣẹ, ó yá gbẹbọ ọwọ́ rẹ lẹ̀.
Ojú mi o! Ojú mi o!
Kí ló sojú rẹ?
Ó ta mí nì.
Kí ló sojú rẹ? Àgbẹ̀dọ̀.
Ó ta mí ni bàbá.
Ń ta ọ́.
Ó ta mí.
Ń ta ọ́.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àṣẹ mọ́nàmọ́ná.
Lọ́rọ̀ kan ṣá. Ó dà mí. Àbáyọ̀mí, mo rí ẹ bí igi àbáfẹ̀yìntì láì mọ̀ pé gbogbo ara ló fi ṣe ẹ̀gún. Àbáyọ̀mí, tó bá ṣe inú wo ilẹ̀ ló wà, màá wá ẹ débẹ̀. Màá jẹ́ kó mọ̀ pé akọ́dá oró kò dàbí ti àdàgbẹ̀yìn.
Iye mi understand àwọn guys ẹ̀ now. Níbo ló lọ? Ṣó lọ jìnnà làbí wa tó sọ̀rọ̀ ohun tí ẹ yé mi? Àní kí èmi tẹ̀ náà bá wọn sọ̀rọ̀ wọ́n mu ní níbo ló wà? Ẹ pàdé mi tí mo sọ pé ó ní ìdí mọ́tò yẹn ti jọ wà nígbà yìí náà. Wá ẹ̀ ọmọọṣẹ́ ibi tí bá wo ìwọ mo bá ní dialogue. So bá mi ó fún máa fọ̀rọ̀ èmi àti ẹgbẹ́ tán ọmọọṣẹ́ ni. Ah, kò make sense nígbà tí bá ń dialogue pẹ̀lú àwọn ọmọọṣẹ́ lórí mọ́tò ọ̀nà mọ́tò nígbà tí wọ́n dé wà tó jẹ́ pàdé mi. Oh, serious. Ẹ ọ̀rọ̀ àdánù wa. Ìgbà wo ló máa dé? Ok, a máa wà ní Morris Bar tó wà nítòsí ẹ̀yìn báyìí. Ah, ó ṣàwọn kí bẹ́ẹ̀ láti máa ṣe fàájì tiwa. Ó ti ẹ̀hẹ́n tó bá ti dé kọ́ á là mí so bí a kí n wá bá ẹ lọ́fíìsì ọ̀rọ̀ kó wá bá mi. Ó ṣàwọn pé àwọn àti wa tá bá ti ṣiṣẹ́ ọmọ tó bá ṣiṣẹ́ dé máa lásìkò gbádùn náà. Ẹ àjọ wà ní àjọ wà ẹ̀. So tó bá ṣàdé lọ́fíìsì ẹ̀ kó pè mí. Mo rẹ̀ tún ti rẹ́ṣin kan bí wàá yẹn sìn o, bí ẹ̀mí ọ̀tẹ̀lẹ̀ yóò ti yẹ bí àwọn amó wa. No wàhálà, gbáyìí gbáyìí gbáyìí. All right.
Ó mọ nǹkan ọ̀rọ̀ ìta bá ń disturb ẹ̀ bí àbí tó wà bí ń ṣe fàájì ń bẹ́ẹ̀ ni. Understand? Bí a ọ̀la ọ̀rọ̀ tó bá bá ń bẹ̀ ṣá is a go. Tó bá yẹ bá ń bẹ̀ ọ̀la máa padà wá wò ní àwọn.
All right, we
Mọ̀mọ́ láìpẹ́ tó yẹn ṣá ó pẹ́pẹ́.
O lè ṣe tó tó àmì ẹ̀.
Gbàgbé bá mílì wọlé gan bá gọ́ọ̀mù ọ̀pọ̀dọ̀ wọn á pè é fún Anade.
Ó ti yé ẹ.
Bàbá rẹ̀ rẹ̀. Pé tí bá mú ẹ̀wọ̀ lóògbòdò á pè é aláàtí wọ̀ kẹjà.
Ọ̀gá.
Ìyá ni máa ṣẹlẹ̀. Ẹ̀yẹ̀yẹ̀.
Wẹ́rù yìí.
Wo agbára mẹ̀kálẹ̀ jẹ́ ṣiṣẹ́ jẹ́ kán mú yẹn lọ.
Ọdún mọ̀ kó láì nǹkan tó bá.
Gbàgbé rere.
Ah.
Ó ga jù.
Pàdí mi. Ọmọ jẹ́bẹ̀ jẹ́bẹ̀, kí ló ṣẹlẹ̀? Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀? Ọmọ owó yín fresh.
Ṣé mò ń fresh báyìí? Wo gbogbo ara mi rẹ̀ o ní mò ń fresh, mélòó lára ẹ̀?
Má gbàgbé ẹ̀yin kákòkò owó ń bẹ̀rẹ̀ ní àwọn akóso yìí báyìí, owó mú ṣe wà. Wọ́n bó ṣe rí.
Gbàgbé fresh wo, ṣe gbogbo ẹ̀ náà rẹ̀, ṣó rẹ̀ ọwọ́ mi ò rárá mi ni? Kí ló wà lábújá tí ó sì lè kù àbí wo ni fresh wo?
Ọ̀rẹ́ mi, no story. Kó àti kọ́kọ́ wà ní kọ́kọ́ gbé mi lọ síbi tó kóòdù kan kí wọ́n kọ́ ṣe fàájì kó tẹ́ mi sí rẹpẹtẹ.
Sórí ti ayé jíjẹ yẹn, ẹ ìyẹn ló kéré jù bọ́. Ẹ dúró, bọ́bọ́ yìí kọ̀, kí lorúkọ ẹ? Àbáyọ̀mí. Because mo ti pe gbogbo fóònù ẹ̀ pátá, gbogbo nọ́mbà ẹ̀ tó wà lọ́wọ́ mi mo ti pè, kò sí tó ń lọ́nu gbogbo ẹ̀. The funniest part is mo tún láti wá lọ sí ilé tó ń gbé, wọn ló ti kó kúrò, mi ìdẹ̀ mọ́bi tó lọ. Àwọn tó dẹ̀ wà ládùúgbò ọ̀hún gan wọn sọ fún mi pé ibi báyìí ló lọ.
Ọ̀rẹ́ Jagaban ló dárúkọ yẹn o. Akọni ńlá kan ló dárúkọ yẹn. Biggest boy in town, as in big boy tó ń rẹ̀ ní gbòòrò nísìnyí ló dárúkọ yẹn. Ọmọ ọ̀rẹ́ mi ti ní owó, as in cool cash, owó ti wà lọ́wọ́ ẹ̀ gan o. Ó ti ní owó débi pé èmi tí mo jọ́ ẹ̀ gan fẹ́ lè má jókòó mi tó ti jókòó mọ́ pẹ̀lú kọ́ ọlọ́pàá mi tí mo alẹ́ ló ní pé kémi ṣe kémi náà má tọrọ jẹ, kémi náà ra máa ní tọrọ kọ́bọ̀ kan lọ́wọ́. Àbáyọ̀ mi ti lówó lọ́wọ́, as in cash.
Ẹ ṣe sùn, ṣé kò fi ṣe Àbáyọ̀mí tí mo filẹ̀ lọ sí Àbújá ni?
Ọmọ, mo wish kò kọ̀ fojú ẹ̀ rí ìròyìn táwọn ojúbà kò kọ̀ rí kó ṣe kí ni gan ní àfíjí kó ró kó fojú ara ẹ̀ rí báyìí, kò lè mọ̀ nǹkan tí mo sọ̀rọ̀ nípa ẹ̀. Wọ́n yá kọ́ lè ṣe fàájì wa náà.
Ẹ dúró dúró, jọ má bínú. Ibo làbáyọ̀mí ti rówó gan-an?
Ibo lèèyàn ti lè rówó? Èkó láwa yìí.
Really?
Kò sí nǹkan tí ò lè dowó lẹ́kọ̀ọ́. Kí ló ń sọ yìí?
Ọmọ kọ́jà tó ń béèrè yẹn ò lọ. Tọ́lọ́ máa sọ pé òun dé sọ́dọ̀ èèyàn, ó dé nìyẹn, má wá díẹ̀ wò, ó ti yẹ yẹn, má wá rárá rárá. Bí káwọn máa lọ síbi táwọn lọ tí wọ́n ṣe fàájì tiwa.
Bọ̀ ṣe mọ̀ pé ingrate ni bọ̀bọ̀ yẹn ṣá? Ingrate ni na. Ìjẹ́jẹ́ mọ̀ pé 30,000 tí mo yá bọ̀bọ̀ yẹn nígbà tí landlord ẹ̀ fi dẹrù síta, ṣe rántí? Kò sí ìfún mi lówó yẹn dì sí.
Are you for real?
Ah, serious.
Ìwọ máa sọ̀rọ̀ 30,000 báyìí. Mo sọ wáyé nǹkan tó wà nílẹ̀, ó kọjá nǹkan tí wọ́n sọ. Ṣé 30,000 tí wọ́n sọ yìí? Wá farabalẹ̀ tó gara tó gbéraga. Àbáyọ̀ máa ṣiṣẹ́ 30,000 yẹn, á sọ di wẹ́wẹ́wẹ́ fún ẹ. Àbáyọ̀ máa fún ẹ times 10. Àbí kí n tiẹ̀ mo sọ náà? Times 100.
Ọ̀rẹ́, ingrate ni bọ̀bọ̀ yẹn. Yes, aláìda èèyàn kan ni. Èèyàn fi ₦30,000 ṣe lóore, kò rí dá padà. Ó dẹ̀ ti ní owó lọ́wọ́, ó dẹ̀ lè wá kó béèrè. Aláìda èèyàn ni.
Nǹkan tí ó kì í yé ẹ̀yin ẹlòmíín gbà mí ni pé ṣẹlẹ̀ àwọn olówó kan wá jẹ́ pé àwọn owó kékeré kan wọn ò ní rántí mọ́. Owó tó máa rántí bẹ̀rẹ̀ látòrí àbí lẹ́sẹ̀ ó wá tiẹ̀ wá kéré jù kí n tiẹ̀ wá rídìkù ẹ̀ kí n rídìkù àbáyọ̀ mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Owó tó máa kéré tó máa jọ́ lójú àbí tó yẹ pé kò tí ká sọ pé owó tó máa rírò bẹ́ẹ̀ látòrí bí àbí 10 million. Tó kàn máa rírò pé bí òun tó bá tún rírò gan bí ó kàn pé kóun kàn tiẹ̀ fẹ́ nìyẹn níbi tó lówó dé mú sọ fún ẹ yẹn o.
Ẹ kò sí wàhálà.
Àwọn olóṣò tiẹ̀ ti ń pè ẹ́.
Àwọn ni o, àwọn ni o. Ẹ̀yin náà mo prepare wọn de, ẹ̀yin mo prepare wọn de.
Onírànú òṣì. Ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe fàájì.
I trust you.
Kí n calm down náà. Tó bá wá di ọ̀la, kó wá mú mi lọ sílé ẹ̀. Ó ṣàmọ́lé ẹ̀. Ẹ ó ti dáa, kò sí wàhálà, ẹ jẹ́ á máa lọ náà. Ẹ jẹ́ á máa lọ.
Wọlé. Ilé ládé yìí. Ọkọ mi ò sí nílé ńsìn, ó ti lọ síbi iṣẹ́, but títí alẹ́ ó máa dé, so wàá meet ẹ̀. Mo kàn fẹ́ sọ fún ẹ ni pé kó o mọ nǹkan tó ń ṣe o, kò lè jẹ́ kórìí ẹ pé. Sórí bí mo ṣe wà yìí, mi ò ń ṣe oníwàhálà, ọkọ mi náà dẹ̀ ń ṣe oníwàhálà. Tó bá ti fi ọwọ́ síbi tá a ní kó fọwọ́ sí, tó dẹ̀ ń ṣe àwọn ojúṣe ẹ nínú ilé lásìkò, ò lè ní problem pẹ̀lú wa.
O tó ń ṣe ọ̀gá mi ṣe dáadáa.
No problem, no problem.
O.
Màá mú ẹ lọ sí yàrá tó máa máa sùn. Ṣé sí ẹ? Màá dẹ̀ fi àwọn ibi tó ti máa máa ṣiṣẹ́ nínú ilé, màá fi gbogbo ẹ̀ hàn, gbogbo àwọn nǹkan tó bá need, màá fún ẹ. Ṣé o ti gbọ́? Ó yá, já lọ.
Ojú mi ń tàn mí jẹ ni. Àbí méjì méjì tọ́lọ́run ń dáyàn? Ó dàbí ẹni wípé lóòótọ́ ni o. Nítorí ọmọ tèmi wò yìí, ó ju Àtilọ́lá tí mo mú tí mo mú ni o. Ẹ́ àmọ́ Àtilọ́lá tá à ń sọ yìí kò possible kó jó òun nítorí pé ọwọ́ mi méjèèjì báyìí ni mo fi pa á. Ìgbà tí mo dẹ̀ pa tán, mo make sure pé ó kú, kò sẹ́mi kankan lára ẹ̀. Mi dẹ̀ gbé, mo lọ dump ẹ̀. Mo lọ dump ẹ̀ síbi tí mo dump ẹ̀ sí. So báwo ló ṣe fẹ́ jó òun? Ẹ bó wá jó òun náà. Àtilọ́lá ò fọ́ lójú, kò kí n ṣe handicap now. Kò fọ́ lójú. Èdè yìí dẹ̀ tún máa ń rí èdè lẹ́nu.
Baby.
Sweetheart.
My love, what's up?
Báwo jàre, ṣé wà okay?
Mo ti bẹ̀rẹ̀ dáná tán, ṣé wàá sáré jẹ breakfast kó tó máa lọ bí iṣẹ́? What's the problem?
Ṣùgbọ́n breakfast yẹn sí sẹ́gbẹ̀ẹ́ kan báyìí náà. Ó ní kọ̀ọ̀kan tó ń bug mi, mi ní parọ́ fún ẹ.
Kí ló ṣe?
Babe.
Yes, babe.
Níbo ló ti rí ọmọ ọ̀dọ̀ tó mú wálé yẹn?
Ṣayọ̀. Ah, àárín ọjà ni mo ti pàdé ẹ̀. Kó dẹ̀ máa wò, ọmọ dáadáa lọmọ yẹn o. Every time tí mo bá ti lọ sọ́jà báyìí, tó bá ti rí nǹkan kan tó rí bí ẹrù àbí anything lọ́wọ́ mi báyìí, ó máa bá mi gbé dénú mọ́tò ni. Ṣe ló máa máa ṣe.
Do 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 kó tó land. Whatever tọmọ yìí ó bá máa ṣe fún ẹ is an handicap. Handicap ni, kò ní àǹfààní kankan tó fẹ́ ṣe fún wa nínú ilé yìí. Ẹ tó bá tiẹ̀ fẹ́ gbọ́mọ ọ̀dọ̀ wá gbọ́mọ ọ̀dọ̀ tá rẹ̀ pé wọ́n sì ojú ló ń dùn yẹn, ọlọ́mọ ayé kárí láburú. Àbí kí ni gbogbo eléyìí báyìí sí? I mean, tó bá tiẹ̀ fẹ́ múyàn wá sínú ilé wa máa ṣọmọ ọ̀dọ̀ wa mẹ́ni tá rẹ̀ pé, why handicap? Ọmọ tí ò lójú. Ọlọ́mọ yẹ kéèyàn dáràn náà.
Ẹ́ baby, nítorí pé ó jẹ́ handicap, ṣé àwọn wá túmọ̀ sí pé ká tánù ni? Torí pé ó fọ́ lójú, ìyẹn ò wá mean pé ká má lè assist ẹ̀ náà. Nítorí àléébù tó wà lára ẹ̀ náà, ó ní gbogbo èèyàn ṣe ń tánù tí wọn ò fẹ́ sún mọ́. Ẹni tí wọ́n bá dẹ̀ nípa láti ṣèrànlọ́wọ́ fún, ń lẹ́ni kejì ẹ̀rọ ní Bíbélì sọ. Èmi kàn wò pé kí n ṣèrànlọ́wọ́ fọ́mọ ẹni, àti pé ọmọ tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ọmọlúàbí ni. Wọ́n bí ire, òun náà dẹ̀ tún tọrọ ẹ̀ dáadáa. Ó ní respect gidi gan ni. Tí n bá ti lọ sọ́jà báyìí, ó máa gbogbo nǹkan tí n bá ti ń gbé báyìí ló máa bá mi gbé. Ibi tọ́mọ èyí tó tún wá lẹ́kọ̀ọ́ dé, tá a bá dèdè mọ́tò tí mo bá fún un lówó pé kó gbà kó lọ fi jẹ, kò ní gbà lọ́wọ́ mi o. Ó máa ní, "Àǹtí, ẹ má worry, ẹ fowó lẹ̀, ẹ ṣe é mọ̀." Nítorí ẹ̀ ni mo ṣe wò pa irú ọmọ dáadáa báyìí, jẹ́ kí n assist ẹ̀. Tí n bá tọ́jú ẹ̀ dáadáa, ó máa wúlò fún mi lọ́jọ́ ọ̀la. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣáà sure pé kò ní sí wàhálà later in the future. Mo tí mò ń sọ, àmọ́ lé ọmọ ẹ̀, àmọ́ náà ẹ̀, àmọ́ ẹbí kankan mọ́.
Kò lè sí wàhálà kankan. Mú kékeré náà, she's just a young girl.
No problem.
Kò lè sí wàhálà.
Kò sí wàhálà tó bá jẹ́ pé ti aṣọ mi.
Ọ̀yà, ṣé wàá lọ jẹun sí?
Kò sí wàhálà. Blazer mi kọ́.
Everything wà ní living room. Let's go.
Èkìtì rí tíyá ìrọ̀lẹ́ lọ́lọ́jà ìta mọ́. Ah, irọ́ ọ̀gá mi o, irọ́ o, mi kí mi báyìí tọ́jú bí báyìí.
Ṣé mo béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀?
Ìmọ̀bínú.
Ṣé mo bi ẹ́ wípé kó explain nǹkan tó ń ṣe fún mi? Ẹ́ Ẹ́
Ìmọ̀bínú mi kí gbogbo. O.
Anytime tí ìyàwó mi ò bá ti sí nílé, mi ò fẹ́ rí ẹ nínú yàrá yìí. Okay?
Eh.
Tó bá wà nílé, fine. But tí ò bá ti sí nínú ilé yìí, I don't want to see you in my bedroom. Is that clear?
Kèye mi.
Now get out of the room.
Ẹ́ kìwì.
Out of my bedroom!
Ìmọ̀bínú o.
Kí ni ohun tó ń ṣẹlẹ̀ báyìí? Nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ti yé mi because, I mean,
Ṣé òkú jíǹde ni àbí báwo?
Ṣayọ̀! Ṣayọ̀! Ṣayọ̀!
Ṣayọ̀ olórí burúkú wo ni wọ́n pè? Èmi Àtilọ́lá tí o pa tí Ọlọ́run ò pa ní eléyìí. Àbáyọ̀mí, ibi tó bà ayé mi jẹ́ délé eléyìí. Mo finú tẹ́, ó dà mí. Ha! Ìwọ ti gbàgbé ni pé àkọ́dá oró kò dàbí àdágbẹ̀yìn. Ìwọ Àbáyọ̀mí, oró tó dá mi lèmi náà dá ẹ padà. Èmi ti parí iṣẹ́ tí mo wá ṣe níbí báyìí. Wo wàá jọkùn, wàá jẹ okòló nínú sáré. Kò dẹ̀ ní dáa fáwọn tó bí ẹ ní ọmọ. Àkútúkù ẹ lọ́lọ́run lórí.
Yomi, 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 ẹ gbà mí kẹ́. Ẹ Ṣayọ̀, Yomi, kí ló ṣe? Ṣayọ̀, Yomi, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló? Yomi, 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 talk to me. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló jẹ náà? Kí ló ṣẹlẹ̀ sí ẹ? Ṣayọ̀! Ẹ gbà mí kẹta ló wà nílẹ̀. Ṣayọ̀! Yomi, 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 ọ̀dẹ̀dẹ̀ mi lónà. Yomi! Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Yomi, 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 tó lọ lọ. Yomi, Yomi, Yomi! Ẹ gbà mí o! Ẹ gbà mí! Rí nìyẹn bàbá mi.
Adéníkẹ́, àgbèrè ọ̀gá, ọmọ ayòrò, ọmọ ṣèwọ tán kó mójú lè pèsè dèmí wọn yà lábọ̀. Bí wọn ò bá yà lábọ̀ kẹ́ mẹ́sì náà jẹ. Ìwọ náà ó kókù, ọ jìnnà sí mi. Kálọ̀ ò bá jìnnà sí mi, irú gbogbo ohun tó ṣẹlẹ̀ sọ́kọ rẹ yìí á ń bẹ lọ́ọ̀dẹ̀ mi ní ogun bẹ láàrin yìí o. Bí wọ́n bá fúnyàn ní àfúnjẹjẹ, oògùn kan bẹ àjẹgbé wọn ń pè é, onítọ̀hún ó jẹ nǹkan kan ò ní ṣe é. Àmọ́ ńgbà tó yọjú sí mi, Tí o gbọ́n kankan tó fi mí lẹ̀ ń jọ́ òní tó o pè oníwòó wà ń ò rí ọ òun ló fọwọ́ sọwọ́ lóòótọ́ ń lo fowó ránṣẹ́ sí mi, àmọ́ kò sí ń tó dàbí gémi rẹ kájọ fojú kájọ fi rinra wa. Ojú kan ẹ̀pà, ojú kan èrè, ìwọ nìkan ló ń bẹ lọ́wọ́ mi. Àmọ́ bí gbogbo ọ̀rọ̀ ṣe wá rí yìí, oyún ọ̀hún ti wá tó sùn mélòó báyìí?
Á ti tó bí oṣù 3.
Oṣù 3. Oṣù 3. Kò tí ì bọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí mo lè ṣe pọ̀, tí mo lè ṣe pọ̀, àwọn onílẹ̀ mọ̀ tó ṣe pé ó rù láyọ̀, ó sọ̀ láyọ̀. Fọkàn rẹ balẹ̀, nítorí kọjá èyí ò ń tiri kọjá lọ. Ó dọ̀rọ̀ àná, ọ̀rọ̀ àná ìbọ̀kú léèrè torí pé ó ti ré kọjá lọ. Àmọ́ láyọ̀ ni wọ́n sọ, láyọ̀ ló bí àgbòhun ìyá àgbọ̀tọmọ alẹ́mọ̀gbọ́ tí bàbá tó lóun ti ré kọjá lọ. Àmọ́ wọ ó rù láyọ̀, ó sọ̀ láyọ̀.
Ẹ wò bàbá mi, ẹ ṣáà máa bá mi gbàdúrà kí n bímọ inú mi láyọ̀ àtàlàáfíà, kí tèmi má gbẹ.
Ayọ̀ ló bí. Ẹnìkan ìgbẹ́bí ewúrẹ́, wọn ìgbẹ́bí àgùntàn. Agbóhùn ìyá agbọ̀tọmọ, ó bí láyọ̀, ó sọ̀ láyọ̀. Ó dìmọ̀ dìmọ̀, ó dìmọ̀ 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 òkò. Orí mi ń jàgín, orí mi ń jàgín. Àmì mo sọ fún ọ pé ó bí láyọ̀, ó sọ̀ láyọ̀, ọ̀sàmọ̀ bàbá tó ní.
Ẹ̀hẹ́n, á fà pẹ̀lú ọmọ tí ẹ bá mi sọ̀rọ̀ ẹ̀.
Ọmọ tá a jọ sọ̀rọ̀ rẹ̀, mo ránṣẹ́ ni. Ó lọ rí ra nǹkan wá fún mi ní ọjà Ìtòkú. Ọ̀sàmọ̀ pé n ó pa n ó là, Ìtòkú wọn ti ń tà. Ó lọ rí ra nǹkan wá fún mi ni.
Ẹ wọ jẹ́ kó ṣe pápá torí èmi ní pẹ́ máa lọ.
Èyí tí tèmi ń sọnù. Ẹ̀yin ọlọ́pàá, ẹ̀ mọ́ ń ṣe nǹkan ní kánjúkánjú, èyí ò fi sùúrù ṣe nǹkan tó fi rí tiwa.
Ẹ kú jókòó máa o.
Lẹ́ ò káàbọ̀.
Ṣayọ̀, wait! Ṣayọ̀!
Lórí kínú. Adéníkẹ́.
Ṣayọ̀, tó bá gbẹ́sẹ̀ kan sí ń bẹ̀rẹ̀ máa pa ẹ́ dànù.
O ò lè pa o. Adéníkẹ́, ṣé bọ́mọbìnrin yìí ni mo sọ fún ọmọ sọ̀rọ̀ rẹ̀ fún ọ́nú ilé tí mo ní yọ̀wọ̀ bá yín ṣiṣẹ́? Láti lọ́lá ní jẹ́.
Àti lọ́lá. Bàbá mi, àti lọ́lá kọ́ lélẹ̀, Ṣayọ̀ lélẹ̀.
Láti lọ́lá rè.
Mo sọ fún yín pé Àtilọ́lá kọ́ lélẹ̀, Ṣayọ̀ tó pa mí lọ́kọ rèé.
Mo lè mọ̀ tó mi ni láti lọ́lá rè.
Ṣayọ̀, kí lọkọ mi ṣe fún ẹ? Kí ni mo ṣe fún ẹ tó fi pa mí lọ́kọ?
Àtilọ́lá, àbẹ̀sán tí mo sọ fún ọ wípé mo gbẹ̀san o, Elédùmarè ló lẹ̀san, sọ lọ́rẹ̀ gbẹ̀san ni. Kò dáhùn.
Ẹ wo bàbá mi, ẹ fi gbogbo ọ̀rọ̀ yẹn lẹ̀. Now, turn around. Kò face gate yẹn, kò lè ra máa lọ jẹ́jẹ́. Tó bá make any stupid move, máa yanjú ẹ̀ dànù.
Adéníkẹ́, o ò lè ṣe bẹ́ẹ̀. Olóore mi ni o, olóore mi lọ́mọ yìí o.
Tó bá bojú wẹ̀yìn, máa fìbọn fọ́ ọpọlọ ẹ̀ dànù.
Ẹ jẹ́ báwọ̀ tẹ́ pàápọ̀ ọ fi ìbọn fọ́ ọpọlọ tani nígbà tí mo sọ nǹkan fún ọ tó wà ní ìwọ òmu.
Ẹ wò daddy, tó bá jẹ́ wípé ọ̀rọ̀ Àtilọ́lá tá à ń sọ látàárọ̀ iná lẹ ṣì fẹ́ máa sọ, kò lè work.
Adéníkẹ́.
Kò lè work. Kí ni nǹkan tẹ́ expect kí n ṣe? Kí n dáríjì àbí kí n fi sílẹ̀, kí n tú sílẹ̀ kókò máa lọ just like that, lẹ́nu tó pa mí lọ́kọ, tó sọ mí dàbí mo ṣe dà ẹ́? Ah, irọ́ o daddy, èmi ò lè ṣe yẹn o. Ó ní láti jìyà nǹkan tó ṣe yẹn.
Adéníkẹ́, àgbèrè ọ̀gá ọmọ yòóró ọmọ ṣèwọ́ tó kó mójúlé pèsè dèmí wọ́n yà lábọ̀ bí wọn ìbá yà lábọ̀ kí n mẹ́sẹ̀ náà jẹ lóòótọ́. Oríkì ìdílé àwọn bàbá mi ní rí ọ, oríkì ìdílé àwọn bàbá mi ìní rí ọ. Àmọ́ kíní kan tí mo fẹ́ kó o mọ̀ tó jẹ́ kó o ní baba láyé, ọmọ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí ló sì jẹ́ kí n wà láyé, kí n wà láyé ara mi. Èmi ní kó o lọ rè já mi níbẹ̀. Ṣebí láàrin èmi rẹ la jọ ń sọ̀rọ̀? Ṣebí ń tọ́ ọba sọ fún wọn lọ́gbà wọn lọ́gbà rẹ ni.
Ẹ wò, ṣe rí daddy, kò tiẹ̀ sí nǹkan tèmi lè ṣe mọ́ because case yẹn ti kúrò lọ́wọ́ mi, ó ti di tìjọba.
Ẹ̀sùn apààyàn ni. Ó ti di ìjọba o, kò sí nǹkan tí mo lè ṣe mọ́.
Adéníkẹ́, òun sọ fún mi pé n ò mọ ohun tí mò ń sọ nù. Àbí ọmọ tá à ń perí rẹ̀ yìí ló jẹ́ kí n sì wà láyé o, tí mo wà láàyè. Ó ní tó lọ rèé fara rẹ̀ di ojú rẹ̀ tó fọ́ sódédé fọ́ ni. Èmi lèmi mọ̀ nípa bójú rẹ̀ ṣe fọ́, nítorí kémi lè wà láàyè, kí n lè wà láàyè ara mi, kó o sì lè lẹ́ni tó mọ̀ tọ́ka sí bíi bàbá ló jẹ́ kí n wà láyé. Ọ̀wá ń sọ fún mi pé ó dọjọ́ ìjọba, ó dá láàrin èmi rẹ. Bí wọ́n bá rè sọ fún wọn wípé nǹkan báyìí ló ṣẹlẹ̀, bọ́rọ̀ sí rè, bọ́rọ̀ sí rè, ṣé wọn ò ní gbà ni? Ìwọ ló mọ̀ọ́mọ̀ nítorí pé ó ṣekú pa ọkọ rẹ. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé gbogbo nǹkan sábàbí ní bá wa. Ètí sọlẹ̀ sí mi sábàbí ni. Tó bá ṣe pé nítorí ọkọ̀ tó fẹ́ fi gbé mi, hold your car, hold your car. Mo mọ bí n ó ṣe délé. Ìwé wo ló kà tí n ò kárú rẹ̀ rí? Mo kàwé tán, mo tún ka pálí ẹ̀yìn rẹ̀ mọ́.
Ẹ wò daddy, ẹ má jẹ́ agbọ́rọ̀ ẹbí ẹni gbọgbọ tí ẹ wọlé kẹjẹ ń lọ drop yín sí garage.
Kémi ò wọlé, di ọkọ̀ rẹ mú, di ọkọ̀ rẹ mú lórí ọ̀rọ̀ ọmọ yìí. N ò kàn tó lè ṣẹlẹ̀, di ọkọ̀ rẹ mú.
Daddy, ṣe fẹ́ máa fẹsẹ̀, daddy.
N wọ́n fẹsẹ̀ ni o, wàá máa gbéyàn. Rẹ́bí ìjà àwọ̀ lọ́jọ́ àwọ̀ olólùpẹ̀nà, èmi kankan ní fáwọn olókun àbíká wọlé tí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rìbìtì sẹ́nu pẹ̀wù. Tẹ́ ẹ bá lẹ́ fẹ́ mú mi lọ́wọ́ máa yọ bọ́rọ́, tẹ́ ẹ bá lẹ́ fẹ́ mú mi lẹ́sẹ̀ máa jò wèrè àjòkán àjòkán rẹ̀ máa bọ̀. Tẹ́ ẹ lẹ́ fẹ́ mú mi lọ ẹ tó bẹ́ẹ̀, omi àgbọn ò gbọ́dọ̀ kán. Èmi àkàrà Ìjẹ̀ṣà sẹ́nu fùkọ̀fùkọ̀ yóò yàn. Ẹ̀yin tó nílé yìí, mo tún ti dé bẹ́ẹ̀ mi ṣe ń dé. Ọ̀págìdì màdò, ọ̀págìdì màdò, ó mọ̀ wípé ọmọ ẹ̀sìn náà rìn. Èmi Fágbèmí ni, èmi àwọ̀ lọ́jọ́ àwọ̀ olólùpẹ̀nà, èmi gẹ́gẹ́ ní fáwọn olókun àbíká wọlé tí omi. Mo fẹ́ kó o sáré tètè wá ibikíbi tó o bá wà. Sọmọ wípé àgbààgbà hàn hàn ní mẹ́fù ọlọ́yẹ ó gbogbo kọ̀ọ̀kan mọ̀ rẹ̀ barisa dífá fún bàbá mi Ọ̀rúnmìlà. Bàbá mi fẹ́ nára ẹ̀ dágbà bá ó fẹ́ nára ẹ̀ sọ́gbà ìmọ̀ràn. Ó ní báwo ni gbogbo tó ń wí yóò ṣe mọ̀ sí àbámọ̀dá kan ò ní dá tiẹ̀ kó mọ̀ sẹ́. Mo fẹ́ kó o sáré tẹ́tẹ́tẹ́ níbi tí a ti lọ́lá wà. Ẹ̀mẹ́ ló mú pè ọ́ sọmọ wípé ẹ̀mẹ́ta ńlàgbó kan káàbọ̀ kúrìn ó sì kú ìfọmọ ènìyàn ṣe. Olóore mi ni ọ́, mo lè fi ọ́ lẹ̀ sínú àhámọ́ tó wà. Olóore mi ni ọ́, torí pé ńgbà tí ojú ń pọ́gún àwòdì rẹ bára ń bẹ̀. Àmọ́ inú àhámọ́ tó wà, ọkàn mi ní sàfẹ́rí rẹ bí kí n rí ọ. Orí gbogbo ìgbà àwọn orúmọlẹ̀ ò jẹ́ ń sùn, wọ́n ní kí n wo olóore mi tó gbà mí lọ́jọ́ ìṣòro níbẹ̀ náà. Àhámọ́ yìí, wọ́n ní gbogbo ọ̀nà tí n bá mọ̀ kí n lọ rèé gbà, wọ́n tì mí lẹ́yìn. Àmọ́ bó tilẹ̀ jẹ́ pé èmi àti rẹ àjẹbí ìkìlọ̀, àjẹbí ìkìlọ̀, ìkìlọ̀ ló bá mi dórí ààrẹ, ìkìlọ̀ ló bá ọ débi tó wà yìí. Mo ní kó ọmọ gbẹ̀san, mo ní ọmọ gbẹ̀san, mo ní ọ̀dọ̀ Elédùmarè àkáwùjọ òde ọ̀run ńlẹ̀sán wà. Ẹ̀san tó gbà yìí ló kó gbogbo wa sí wàhálà, ló kó ọ sínú ìṣòro tó wà yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ n ò lè lajúlẹ̀ kí n mọ wù ọ́ náà ló fa gbogbo ohun lórí ọ̀rọ̀ rẹ. Èmi àtọmọ mi Àṣinúbí síra wa. Mo ní bí ọ̀bá sọ̀rọ̀ àwọn kọ̀ lọ́mọ. Sọmọ wípé ká ní kì bá ṣe torí tèmi tó wá mú ọ tó fi di olójú kan ẹ̀fún, ojú kan ẹ̀fún, òyìnbó olójú kan, olójú méjì ni ọ. Gbogbo èyí làwọn ọ̀rúnmọlẹ̀ rò wọ́n ní mo gbọ́dọ̀ fi ọ́ sílẹ̀. Àmọ́ kókó ọ̀rọ̀ tí mo sọ òun rèé o. Sọ mọ̀ pọ́mọ tí ó bá gbọ́n á gbọ́n sínú ilé, èyí tí ó bá gọ̀ á gọ̀ sẹ́yìn ọgbà. Àmọ́ inú ilé ni ìwọ gbọ́n sí, ó fìlú ìsílẹ̀ o, bóyá o fẹ́.